Ẹ̀yin tí YBO, happy Sunday, ṣé dáadáa ni mo bá yín? Okay, so first of all, I'm here to
Our beautiful actress Yetunde Barnabas has came out to tender apologies to her fans, home and abroad, that they should not be annoyed concerning her new movie that she just released, Orisha Jofumi Part 2. A lot of fans are complaining that the part 2 does not relate with the part 1, and why is it like that? So she came out to explain that we should support her. She spent a lot of money on that movie, that we should not be annoyed, and she loved all her fans, that we should help her to watch the movie. Kudos to her, she has done so well. Ẹ tún máa bá mi subscribe. I appreciate you.
apologize to my YBO family, my fans, and to talk about Orisha Jofumi. So, nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá kọ́kọ́ ní kẹ́ ẹ má bínú. I'm very, very sorry if my post yesterday triggered anything. I wasn't even referring to my fans, to be honest. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àná mo ṣe release iṣẹ́ yìí bóyá ìjẹta bí. So àná mo kàn rí pé someone just tagged me randomly, tagged me, tagged my movie and started saying a lot, all sorts of things about the movie, that the part two of Orisha Jofumi. I found it offensive because this person literally said, "Oh, I am a fan of you, blah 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 and all that." So mo wá lọ page and I see that this person usually gives reviews of movies. Ìgbà tí mo dẹ̀ máa wo page yẹn round, mi ì rí anything, any iṣẹ́ mi, at least kò sí kò lè burú tó kí gbogbo iṣẹ́ mi bad now, àbí? I would have seen one of my movies tí èèyàn yìí máa rí pa Yetunde Barnabas, well done on this job, right? I didn't see it, and the next thing, you are quick to make a video and tarnish my image and the job and my hard work. I put in a lot of money to produce this film. Tí n bá sọ síta, ẹ má bá mi káàánú. So nǹkan yẹn ló kàn trigger mi. Mi ò ṣọmọ bẹ́ẹ̀, ọmọ jẹ́jẹ́ ni mí, mi ò ń fa wàhálà, mi ò ń kọjá àyè ara mi. Though we've sorted it, everybody is okay. We are cool. I understand that it's not easy to buying data, watching film, and you don't like at the end of it. It can trigger anything, but at the same time, owó ni mo fi ṣe iṣẹ́ yìí. So, first of all, ẹ má bínú sí mi. I'm so sorry. I didn't mean to be rude to anybody. I'm not a rude person. If you know me personally, you know that I'm not a rude person. In fact, I hate being rude. I hate someone being rude to me, and I hate being rude. So I'm just on my own. In fact, I'm a very shy person. Mi ò mi ṣe kí n ṣe jura mi lọ. I'm just in my own lane, in my own space. I no want wahala. So I understand your plight. Mo understand pé ṣé tí wàá rí, let me tell you something. Editor wà lára nǹkan tó ń ṣe mí o. Editor, àwọn editor ti fẹ́ pa mí. Àmì ò lórí editor. Mi ì ní orí editor. Editor ti fẹ́ bà tọ̀tá mi jẹ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ nípa fíìmù yìí nìyẹn. Ṣé dẹ̀ rí nípa ti alágùntàn yẹn, I got a lot of backlash, even though I'm not the owner of the job. I only showed it on my channel. So all those things can make someone, can trigger someone. I'm in a very sensitive state.
I am in a very sensitive state. Gbogbo wa la ní nǹkan tá à ń deal pẹ̀lú outside social media, right? So ẹni bínú sí mi, ó ti wáyé báyìí. Ẹ máa gbà mí tọwọ́ tẹsẹ̀, ẹ máa bá mi wo fíìmù yìí because without your support on this film, I am in a very sensitive state. Gbogbo wa la ní nǹkan tá à ń deal pẹ̀lú outside social media, right? So ẹni bínú sí mi, ó ti wáyé báyìí. Ẹ máa gbà mí tọwọ́ tẹsẹ̀, ẹ máa bá mi wo fíìmù yìí because without your support on this film, I don't know what to do. I honestly don't know what to do. So, Orisha Jofumi, we were supposed to have a narrator's voice on it because we shot it in a two different style. Ìkan jẹ́ vintage, ìkan jẹ́ modern. So ẹ̀yin tẹ́ bá ti wo part two yẹn, kì í ṣe pé kò dùn, it is very very interesting. I know that you are angry because kò connect papọ̀ síra wọn. Do you understand? So ó yẹ kí a rí gbogbo bó ṣe connect sí Jófúnmi. Jófúnmi is the present age. Ẹ̀yẹ́jọ́ is the ancestor.
I don't know if that makes sense. So ó ní bá ṣe shoot ẹ̀ tó yẹ ká ṣe narration sí tó máa fi yé yín dáadáa. That was the mistake we made. The mistake. And then so we sort of wrote it. I'm sure a lot of people passed it by. But even at that, I know you still did not understand. Tó máa fi yé yín dáadáa. That was the mistake we made. The mistake. And then so we sort of wrote it. I'm sure a lot of people passed it by. But even at that, I know you still did not understand. Ẹ má bínú. Ẹ má bínú. Ẹyẹ Jó, ancestor ni. Jófúnmi is a new different person. Bóyá nítorí pé àwa lo ara wa ló ṣe wá rí bẹ́ẹ̀. Jófúnmi is a different person. Tó jẹ́ pé ancestor tẹ́ ṣe tẹ́ bá rántí pé òrìṣà Ìgbàǹbájọ́ yẹn ó máa ń wọnú, ó máa ń dé ní certain time. So it's years after, years after, many many years after, òun lẹ padà rí ní modern age yẹn. So nǹkan tó fi wá jọ pé kò connect mọ́ra wọn ni. But tẹ́ bá wo fíìmù ẹ mọ̀ pé ó dùn. Ó dùn, it's just the connection. And I understand a lot of you just want us to do from ibi tó ti crow. Yes, it was supposed to be like that. It was supposed to be like that. I swear. It was supposed to be like that. Me, I go all out just to make you guys happy. You guys know I try. Nípa production, mo ń ṣa agbára, I'm trying my best. Ẹ má jẹ́ n ṣì Yorùbá sọ. I'm trying my best in production. I know the confusion is the fact that it didn't connect, and I'm sorry for it. I should have taken my time to make it more explainable. I just wanted to release this job to you guys so that ẹ mọ̀ pé mi ò pẹ́ release part 2 and everything. So.